TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Subscribe to Araba TV channel and don't forget to like, comment and share our videos.
Ẹ bá mi lọ sọ fún Saheed Shittu tó ń donate, tó lóun donate ₦1 million fún olóyè Sunday Igboho is a beggar o. Wọn àtọrọ ₦1 million lọ́wọ́ rẹ̀ o. Wọn àtọrọ owó lọ́wọ́ Saheed Shittu o. Wọ́n fẹ́ fìyẹn scam àwọn èèyàn ni o. Kò rí ìlò, kò rí ìlò, kò rí ìlò. Tọ́lọ́ ń pè sí orí platform P&P pé òun donate ₦1 million fún olóyè Sunday Igboho sínú account bóyá àbúrò olóyè Sunday Igboho kan àbí tán lọ. Scam ni o. Ẹ̀yin yẹn ṣọ́ra lórí ẹ̀ o, ẹ ṣọ́ra lórí ẹ̀ o, ẹ ṣọ́ra lórí ẹ̀ o, ẹ ṣọ́ra lórí ẹ̀. Lọ́ọ̀yà olóyè Sunday Igboho ti jáde ní ọjọ́ mélòó kan sẹ́yìn pé gbogbo owó táwọn kan láwọn ń gbà, àwọn ò rí ẹnì kankan fún àwọn olówó, pé gbogbo owó tó ń ná, lọ́ọ̀yà olóyè Sunday Igboho dìdí sọ ni pé owó olóyè Sunday Igboho ní ná lórí gbogbo ohun tí ń ṣe o. Gbogbo àwọn tó láwọn gbowó yẹn, wọ́n ń gbà sápara wọn ni o. Beware o. Oníkàlùkù lọ beware, ẹ lọ sọ́ra lórí ibi tẹ́ máa dáwó sí o. Ẹ má fún ẹnì kankan tí a rí pé mi ìbàkà nìkan kan ta pé káyé sanwó sí pé bóyá torí pé àwọn kan fẹ́ donate. Gbogbo account àwọn mi ìdírí ṣe ni, torí scam ti pọ̀. À ń retí central platform, kí wọ́n ṣètò central platform, kí account kan kó máa jáde, account ẹyọ kan, kó jẹ́ pé account tẹ́ ẹ bá rí lọ́dọ̀ mi, òun lẹ́yìn lọ́dọ̀ lẹ́ máa rí lọ́dọ̀ Kóìkì, òun náà lẹ́ máa rí lọ́dọ̀ Tẹ́ni, lẹ́ máa rí lọ́dọ̀ Casmo, lẹ́ máa rí lọ́dọ̀ àwọn gbogbo ẹni bẹ́ẹ̀ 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 tansi program. Kọ́ account ẹyọ kan tó sì máa jẹ́ orúkọ platform yẹn. Gbogbo ohun tó bá ti wọlé síbẹ̀, ọmọ kò sí kò sọnù. Ṣùgbọ́n P&P àti Saheed Shittu wá láwọn gbé account kan kalẹ̀ káwọn èèyàn máa sanwó sí. Saheed náà wá pè pé òun donate ₦1 million, òun donate 1 million. Scam ni o. Strategy lélẹ́yìí o. Ẹ má jẹ́ à ń lọ fi strategy yẹn. ₦1 million, ìṣẹ́jú ta ló ṣe san? Ta mọ̀? Ta ló san fún? Ta lẹ́ máa lo da làákàyè rẹ̀ láàmú, tẹ́fẹ̀ẹ́ máa lo làákàyè tí ò sí ń bẹ̀ fún wa? Tí account yẹn bá belongs, tó bá jẹ́ pé ìyàwó Olóyè Sunday Igboho lónìí, kí ìyàwó olóyè Sunday Igboho jáde kó sọ kọ́kọ́, jẹ́ ká mọ̀ ta lẹ́lẹ́rìí wọn, ta ló máa testify sí pé ìyàwó olóyè Sunday Igboho lónìí, ta ló máa testify sí. Láti àwọn èèyàn ti lu àwọn èèyàn jìbìtì káàkiri, wọ́n tún send kíní yẹn káàkiri sọ sí àwọn èèyàn ní WhatsApp ká donate fún olóyè, ìyàwó olóyè Sunday Igboho. Lọ́ọ̀yà olóyè Sunday Igboho sì jáde, ó ní gbogbo owó tó lóyè Sunday Igboho ná, ó ní olóyè Sunday Igboho ní oníná nǹkan rẹ̀, pé àwọn ò tí ì rí owó kankan gbà lọ́wọ́ body kankan fún support, pé gbogbo owó táwọn náà, inú account olóyè Sunday Igboho làwọn ti ń ná. Gbogbo àwọn tán láwọn ń gbowó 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 gbowó. P&P àti Saheed Shittu náà tán náà tó fẹ́ dọ́gbọ́n. Kí ni ẹ̀dá kan? Kí ló dé? Kí ló dé? Kí ló dé tẹ́ máa forúkọ olóyè Sunday Igboho gbowó káàkiri? Olóyè Sunday Igboho ọ̀bẹ́ẹ̀gì ọlọ́nkẹ́ni yìí, ọkẹ́ni ibi tọ́lọ́nkẹ́ni tí bá kẹ́yìn adé. Ọlọ́run ò fagolo wọn á sì kì fún olóyè Sunday Igboho. Bàsíà lọ́lọ́run fún wọn fún, bàsíà lọ́lọ́run fún wọn fún. Tẹ́lẹ̀ bá tiẹ̀ wá bẹ́ẹ̀dùn ńlẹ̀ tọ́dọ̀lẹ̀ bíi bá ńkọ́, bíi bá ńkọ́, bíi bá ńkọ́. Tẹ́lẹ̀ bá bẹ́ẹ̀dùn ńlẹ̀ tọ́dọ̀lẹ̀ o, bíi bá ńkọ́, bíi báyẹn kọ́. Ẹ lọ sọ́ra yín. Saheed Shittu, sọ́ra láti má scam àwọn èèyàn. Má fi 1 million dẹ̀dẹ̀ nìkan tó lọ send 1 million rọ́, fake 1 million, fake alert, fake alert, fake ₦1 million tó lọ dodo on donate fake. Tani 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 tó bá jẹ́ tó bá fẹ́ irọ́. Àwọn èèyàn máa láìkẹ́ wọn àdọ́pọ̀lọ́ yẹn láàmú o. ẹ́ ₦1 million on donate ẹ̀. Sóore náà nà, sóore náà nà. Tí ọ̀bà yẹ kán fẹ́ fi scam, ewo làbùrọ̀, ewo làbùrọ̀ declare pé mo àbùrọ̀ publicize ara rẹ̀. O tó wá fẹ́ sọ, tó wá sọ pé account ṣé ká tó lọ fúrọ̀sì account ìyàwó olóyè Sunday Igboho tẹ́lẹ̀ donate, tẹ́lẹ̀ sọ pé donate owó yẹn sí, ká tó lọ fúrọ̀sì account ní Nàìjíríà táwa yìí. Ẹ donate owó sínú account yẹn, ẹ sọ publicize ẹ ní Nàìjíríà táwa yìí.
So reason ó jẹ́ kémi ọmọ pé scam ni. Olóyè Sunday Igboho is not a beggar, is not a beggar, is not a beggar. Kò sì bẹ̀rù, kò sì bẹ̀bẹ̀ pé kẹ́nì kankan kó donate owó fóun. Ẹ̀yin èèyàn, ẹ ṣọ́ra o, ẹ ṣọ́ra pẹ̀lú donation. Donation tẹ́ bá fẹ́ ṣe sàárà, ẹ gba sábó lọ. Àwọn mẹ̀kútúrú pọ̀ ń sábó, àwọn handicap pọ̀ ń sábó. Tẹ́ bá fẹ́ ṣe sàárà, ẹ gba sábó lọ, ẹ lọ sí sàárà yín sábó. Ọ̀dà àdúgbò ẹ sọ pé ẹ wá lọ máa lọ donate owó yín sí igbó atú kan fẹ́yàn kan lórí tí ò ní túmọ̀ kan. Kan jẹ́ á gbọ́ voice message tán bá ti kọ́ ìyàwó olóyè Sunday Igboho tán láwọn ní ìdíwó, kan jẹ́ á gbọ́ voice message, voice note yẹn, kan jẹ́ á mọ̀, kan jẹ́ á gbọ́ voice note yẹn. Mọ́ scam wa, ẹ má sọ, ẹ mọ̀ sábẹ̀ sọ ẹ fún àyàn àwọn unnecessary oúnjẹ ní àkáǹtì táwọn èèyàn send sí sórí kíní pé ẹ máa donate sí. Ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra, ẹ má jẹ́ ká forúkọ olóyè Sunday Igboho àti situation wọn, ẹ má jẹ́ ká fi gbá yín. Ní tèmi fẹ́ sọ nìyẹn, ẹ má jẹ́ ká fi gbá yín. So ọ̀rọ̀ wa ò lópin. Subhana rabbika rabbil izzati amma yasifuna wassalamu ala mursalin walhamdulillahi rabbil alamin. Má salam wa ila liqa, yà máa padì njọ́ mi, ó dàbọ̀.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.